Ọba rẹwà, ẹ ṣe lọ́ba, ṣe lọ́ba, àlọ́ba, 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 àlọ́ba. Ẹ ṣe lọ́ba o, ṣe lọ́ba àwọn ọba. Ẹ ṣe lọ́ba ẹ̀yin mata tí ń pè ní pẹ́pẹ́rẹ́, tí ń pè ní pẹ́pẹ́rẹ́, gbé gbogbo igi Jésè ga. Ẹjẹ́ jọ ṣe lọ́ba o, ṣe lọ́ba, àlọ́ba, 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 lọ́ba, ṣe lọ́ba àwọn ọba. A kí ọ wípé o ṣe é, Ọlọ́run ẹlẹ́dàá wa. A kí ọ wípé o ṣe o, Ọlọ́run gbogbo ayé. Gbọ́wọ́ ẹ sókè níbi tó wà, pariwo pé mo kí ọ wípé o ṣe, Ọlọ́run aláàbò wa,
Ọlọ́run ẹlẹ́dàá,
Ọlọ́run tó pa wá mọ́ tilétilé.
A kí ọ wípé o ṣé o.
Eh.
Ọlọ́run gbogbo ayé.
A kí ọ wípé o ṣe, ẹ̀rù ńlá tó dẹ́rù bẹ̀rù ayé wa. A kí ọ wípé o ṣe o, ah, Ọlọ́run gbogbo ayé. Ọwọ́ kan ṣoṣo tó na gbogbo ayé já, ọ̀pá kan ṣoṣo tí ń darí ayé o, olùṣọ́ àgùntàn rere tó pa wá mọ́ tilétilé tẹbí tará wa. A kí ọ wípé o ṣé o. Ìwọ náà sọ̀rọ̀. Ọlọ́run gbogbo ayé, mo kí ọ wípé o ṣé. Jagunjagun tó ń jagun ayé wa, o ṣeun. A kí ọ wípé o ṣé o. Ẹjẹ́ àjọkọ́. Ọlọ́run gbogbo ayé, ta ló dàbí rẹ, Jésù? Ta ló dàbí rẹ o, alágbára? Ta ló dàbí rẹ o, Jésù eh? Ta ló dàbí Alágbára o,
rẹ o? Agbára.
Ọba tó gbé ògo kárí ògo, látinú ògo lọ sínú ògo, eh. Ọba tí kì í sùn,
Ọba tí kì í rẹ̀.
Ta ló dàbí
rẹ o? Alágbára.
Wherever you are watching from, I don't know what you are praising God for this evening, but I want you to praise God and say sweet words to Him wherever you are watching from. Just say, "Father, I worship you." Sọ pé Ọlọ́run mo yìn ọ́, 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 Ọlọ́run mo yìn ọ́. You are worthy of our praise. And we give it all back to you, Lord Jesus. Glorious God, beautiful King, excellent God, I bow before your throne. You are the glorious God. You are beautiful in all of your ways. Excellent God, I bow before your throne. Ọlọ́run tó lágbára, òṣùbà rẹ̀ máa rè o. Eh, òṣùbà rẹ̀ máa rè o. Ọlọ́run tó lágbára, òṣùbà rẹ̀ máa rè o. Eh.
Òṣùbà rẹ̀ máa rè o.
Father, we worship you, Jesus.
Ọkùnrin ogun, iná jojo, ìwọlẹ̀rù jojo, ọwọ́ tó na ayé já, ìbà rẹ̀ akọni ẹlẹ́rù, mo wá ṣèbà rẹ̀. Ọwọ́ tí jagun ayé wa tààlà bá tún gbéga, ojú tó ń ṣọ̀wá láti July 1st the 31st, aláàbò ayé wa, olùṣọ́ àgùntàn rere, bàbá tó mọ iyì ọmọ, a máa gbọ́ láàrẹ̀. Ọlọ́run tó lágbára o, òṣùbà rẹ̀. Òṣùbà rẹ̀ màrè Jèhófà tó lágbára.
Òṣùbà rẹ̀ máa rẹ̀ o.
Òṣùbà rẹ̀ rè.
Òṣùbà rẹ̀ máa rẹ̀ o.
Ọlọ́run tó lágbára o.
Òṣùbà rẹ̀ máa rẹ̀ o.
Ẹ̀gbọ́n òṣùbà fún.
Òṣùbà rẹ̀ máa rẹ̀ o.
Ọlọ́run tó pa wá mọ́ o.
Òṣùbà rẹ̀ máa rẹ̀ o.
Òṣùbà rẹ̀ rè má fi ti ìbọn ṣe olówó orí ayé o. Olójú tó mọ́lẹ̀ kedere tó wo gbogbo ayé o. Ẹni tó mọ ìbẹ̀rẹ̀ ẹni láti ìpilẹ̀ṣẹ̀ o. Ẹnìkan ṣoṣo tó mòpin ẹni láti ìbẹ̀rẹ̀ wá. Oníkọ́kọ́rọ́ ayé lọ́wọ́. Ọlọ́run tó ń dára bó ti wù ú o. Ah, ológo àtọlọ́lá. Mo fi ẹ pariwo sókè.
Mo fi ìyìn fún
Ọba tó mọ ìbẹ̀rẹ̀, ọba tó mọ ìbẹ̀rẹ̀ mi.
Mo fi ìyìn fún Ọba tó mọ ìbẹ̀rẹ̀ mi.
Kábíyèsí o. Alpha, Alpha, Alpha.
Alpha Omega.
Hey.
Bàbá ikú gbẹ̀yẹ o.
Hey.
Ológo àtọlọ́lá. Mo fi ìyìn fún.
Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Is that your testimony? Ọba mímọ́ lọ́ba tí mò ń sìn o. Ajagun má fi tìbọn ṣe o. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Ọba mímọ́ lọ́ba tí mò ń sìn o. If that is your testimony, come on now. Lẹ́yìn Jésù yìí ó
Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o.
Ee,
Ọba mímọ́ lọ́ba tí mo sìn.
Lọ́ba tí mò ń sìn o.
Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o.
Alágbára mo morúkọ rẹ̀.
Alágbára mo orúkọ rẹ̀.
Onífá ṣe tirẹ̀ mi ò bá wọn dá sí. Aláwo ṣe tirẹ̀ mi ò bá wọn dá sí. Ọlọ́pẹ̀lẹ̀ òun gbé tiẹ̀ jọlẹ̀ mi ò dá sí. Ah, alágbára mo mọ orúkọ rẹ̀. Ọba tí a pè nílé tó jẹ́ nílájò. Ẹni tí a pè láàgbò tó tún jẹ́ ní lílé. Ajagunjagun má máa fi tìbọn ṣe. Ó yá pariwo pé o.
Alágbára mo mọ orúkọ rẹ̀.
Ó yá lẹ́yìn Jésù yìí o.
Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o.
Kò mà sẹ́nìkan nìkan kan.
Ọba mímọ́ lọ́ba tí mo sìn.
Gbangba gbangba ee.
Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o.
Ee.
Alágbára mo mọ orúkọ rẹ̀.
Èmi tí mo orúkọ rẹ̀ pa lágbára ni. Ṣé ìwọ tí mo orúkọ rẹ̀ pa lágbára ni? Ẹni tí ó ṣáájú iná dénú iná. Ọba tó sọ lódì air condition. Ajagun jagun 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 má má fi tìbọn ṣe. Onílé káyà kájẹun yóò bá mú. Ògbónílé lálejò wá ohun tó nílé máa jẹ. Ẹ pariwo sókè pé
Alágbára mo mọ orúkọ rẹ̀.
Pariwo pé lẹ́yìn Jésù yìí o.
Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o.
Èmi mọ̀ pé kò sẹ́nì kankan.
Ọba mímọ́ lọ́ba tí mo sìn.
Powerful mighty counselor ni.
Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o.
Ìjọ ẹ̀dá ọmọ ìlà.
Alágbára mo mọ orúkọ rẹ̀.
Wonderful, marvelous counselor. Mighty God, jagunjagun ayé mi ni. Wonderful, marvelous counselor. Mighty God, jagunjagun ayé mi ni. Ẹni tí mo gbẹ́kẹ̀lé tí.
Tó wọlé àrùn mọ́lẹ̀ o.
Alágbára, mo mọ orúkọ rẹ̀.
Jagun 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 ní.
Alágbára, mo mọ orúkọ rẹ̀.
Ẹ pariwo sókè. Ṣé ni lóore, ṣe ni lóore, olóore ni o.
Alágbára, mo mọ orúkọ rẹ̀.
Ògbọ́mọ oníjà, ògbọ́mọ oníjà kẹrù ó gbọmọ o.
Alágbára, mo mọ
Olórúkọ ẹgbàágbèje, olórúkọ ńlá o, olórúkọ àpèrire o.
Alágbára, mo mọ orúkọ
Àkókò ìyanu, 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 ìyanu ni.
Alágbára, mo mọ orúkọ rẹ̀.
Alágbára, mo mọ orúkọ rẹ o.
Alágbára, mo mọ orúkọ rẹ̀.
Alágbára, èmi bo. Hey!
Alágbára, mo mọ orúkọ rẹ̀.
Are you praising God? Kò jẹ́ fi mí tọrọ mo mọ̀ bàbá. Kò jẹ́ tàn mí jẹ mo mọ̀ bàbá. Kò jẹ́ kí n ṣàkójìnà bàbá olóore. Ọlọ́run tó pa wá mọ́ láti July 1st. Bí July ṣe lè má wọn kan, kò lè mọ́ wa, kò lè mọ́ wọn. Jagunjagun ayé wa ò ṣe é. Jésù, mo kí ọ o. Jagunjagun ayé wa ò ṣe o. Ìwọ ni o. Ah. Ìwọ ni o. Sing that song with me. Ẹni tí mo rí ní gbogbo ọ̀nà mi. Jésù, ìwọ ni o. Nígbà tí ọ̀nà pin, ta lórí?
Ìwọ ni o.
Ìgbà tí ò sọ́nà mọ́, ta lórí?
Ìwọ ni o.
Hey.
Ẹni tí mo rí ní gbogbo ọ̀nà mi.
Kábíyèsí. Ìwọ ni o. Wherever you are, you can check round your life. Ta lórí? Ṣé bàbá rẹ ni àbí ìyá rẹ? Lójú oorun, when you were helpless. When the devil come like a roaring flood, like a roaring sea, who was there for you? Ìwọ ni o. Ah, ìwọ ni o. Sing with me, come on. Ìwọ ni o. Ẹni tí mo rí ní gbogbo ọ̀nà mi. Jésù, ìwọ ni. Ó yá, sọ pé, I will never be ungrateful to you, Lord o.
I will never be ungrateful to you, Lord.
Ó jẹ́ jókòó dúpẹ́, come on now. I will never be ungrateful to you, Lord o.
I will never be ungrateful to you, Lord.
Ẹni tó jà fún mi lójú oorun, lójú ayé.
I will never be ungrateful to you, Lord.
Ẹni tó ṣoore fún mi ò lọ́jọ́ gbogbo.
I will never be ungrateful to you, Lord.
Hey, I will never be, I will never be your.
I will never be ungrateful to you, Lord.
Nígbà tí mo wo ibi tó ti mú mi bọ̀ wá.
I will never be ungrateful to you, Lord.
Nígbà tí mo wo ibi tó bá mi dé o.
I will never be ungrateful to you, Lord.
Ó yà mí lẹ́nu, ó shock mi, bàbá mi.
I will never be ungrateful to you, Lord.
I will never be, never be.
I will never be ungrateful to you, Lord.
I will never be ungrateful to you, Lord.
I will never be ungrateful to you, Lord.
Nítorí ìgbà táyé rò pé ìrètí mi kò sí mọ́, ìgbà náà ní Jèhófà dìde sọ̀rọ̀ mi. Eh. Ah, and almost we worship you, Jesus. Nígbà táyé rò péré yóò gbéra wá dìde. Intentional worship mi rèé, dákun tẹ́wọ́ gbọpẹ́ mi. Nígbà táyé rò pátá, ògbéràn wọ́n dìde. Níbi tí kò sọ́nà mọ́, ó lànà kedere. Ayé ti rò pó tán o, ó bá yọ̀dé wẹ́rẹ́. Nígbà táyé rò pé ìrètí wa kò sí mọ́, ìgbà náà ni Jèhófà dìde sọ̀rọ̀ mi. Ẹ ṣé o, bàbá
Mímọ́ ẹ ṣé, ẹ̀mí mímọ́ àdúpẹ́, bàbá mímọ́, ọmọ mímọ́, àwa júbà rẹ̀.
More type it there. Thank you, Jesus. Ó yá, kọ síbẹ̀, sọ pé Olúwa ó ṣé. Ohun tójú ti rí o, ẹnu ò lè ròyìn tán. Mélòó la fẹ́ sọ, ará mi, mélòó la fẹ́ kà ó? Ọfà tí ayé ta mọ́ wa kò máa bà wá o. Èrò tí ayé rò fún ọ kò bàbá jẹ́. Orí ní ti kíkóra jọ, wọn á kóra wọn jọ, àmọ́ òun wá tún wọn ká. Ah, ìgbà táyé rò pé ìrànwọ́ wa kò sí mọ́, ìgbà náà ní jí ó bá dìde sọ̀rọ̀ mi. Ẹ ṣé o.
Bàbá mímọ́, ẹ ṣé, ẹ̀mí mímọ́ àdúpẹ́, bàbá mímọ́, ọmọ mímọ́, àwa júbà rẹ̀.
Ó yá, títí láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ̀. Títí láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ̀. Ó yá, kọrin pé
Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ̀. Ọpẹ́ mi lọ́dọ̀ rẹ̀. Ọpẹ́ mi lọ́dọ̀ rẹ̀. Ọpẹ́ mi lọ́dọ̀ rẹ̀.
Títí láíláí o.
Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ̀.
Títí láíláí láíláí láíláí.
Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ̀.
Ìrẹ́ kò ní tán lẹ́nu mi o.
Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ̀. Ọpẹ́ mi lọ́dọ̀ rẹ̀. Ọpẹ́ mi lọ́dọ̀ rẹ̀. Ọpẹ́ mi lọ́dọ̀ rẹ̀.
Ah, Ọlọ́run àgbáyé o.
You are mighty.
Mighty man of war, mighty man in battle.
You are mighty.
Jagunjagun, ṣẹ́gun ṣẹ́gun.
You are mighty.
Múnimúni, wóníwóní.
You are mighty.
Ọ̀fà kanjí kan yè.
You are mighty.
Olùpèsè fún ni.
You are mighty.
Olùgbàlà mi.
You are mighty.
Olùwòsàn mi o.
You are mighty.
Olùdáǹdè mi.
You are mighty.
Olú nínú olú.
You are mighty.
Ìpá tó borí ìpá. Agbára tó jagbára lọ.
You are mighty.
Ọlọ́run àgbáyé.
You are mighty.
Ọlọ́run àgbáyé.
You are mighty.
Ṣe.
Ògo tẹ́nìkan lè gbà.
Tìrẹ ní ṣe
Ògo tẹ́nìkan lè gbà. Ìwọ ló ní o.
Fọwọ́ ẹ̀ sókè, ìwọ ló ní o. Jésù.
Ìwọ ló ní o, Bàbá.
Ìwọ ló ní o. Jésù o.
Ìwọ ló ní o, Bàbá.
Ìwọ ló ní o.
Ìwọ ló ní o, Bàbá.
Gbogbo ògo.
Ògo tẹ́nìkan ò lè gbà.
Gbogbo ògo.
Ògo tẹ́nìkan ò lè gbà.
Gbogbo ògo.
Ògo tẹ́nìkan ò lè gbà.
Ah.
Ìwọ ló ní o, Bàbá.
Gbogbo ògo ló yẹ ọ́ o, Jésù.
Bàbá.
Ọmọ rẹ̀ ó yàrá. Hey.
Bàbá.
Gbogbo ògo ló yẹ lè rẹ̀.
Bàbá.
Gbogbo ògo, gbogbo ọlá o.
Bàbá.
Gbogbo ògo ló yẹ ọ́ o, Jésù.
Bàbá.
Gbogbo ògo ló yẹ ọ́ o. Gbọ́wọ́ ẹ̀ sókè, gbogbo ògo ló yẹ lè rẹ̀. Gbogbo ògo ló yẹ ọ́ o.
Bàbá.
Gbogbo ògo, gbogbo ọlá ló yẹ lè rẹ̀ o.
Bàbá.
Gbogbo ògo ló yẹ ọ́ o.
Bàbá.
Gbogbo ògo lórí ayé mi tìrẹ ni.
Bàbá.
Gbogbo ògo lórí iṣẹ́ tìrẹ ni.
Bàbá.
Gbogbo ògo lórí ọmọ tìrẹ ni.
Bàbá.
Gbogbo ògo lórí ọkọ tìrẹ ni.
Bàbá.
Gbogbo ògo ló yẹ ọ́ o, Jèhófà.
Bàbá.
Ah, gbogbo ògo ló yẹ ọ́ o. Hey!
Bàbá.
Gbogbo ògo ayé mi tí ẹ tó láta ló yẹ kó gbà á. I want you to demonstrate wherever you are. Mo fẹ́ kó fi demonstration tó kù sí. Hallelujah. Mo wo ibi tí mo ti bẹ̀rẹ̀. Ah, mo wo ibi tí mo dé. Mo wo ibi tí mo ti bẹ̀rẹ̀. Mo wo ibi tí mo dé. Láti January la fi wọ February, àtúwọ̀ March, April, May, June, July, àtúparí ẹ̀ láyọ̀. Gbogbo ògo ló yẹ ọ́ o, Jehovah.
Bàbá. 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 Bàbá.
Gbogbo ògo ló yẹ ọ́ o.
Bàbá.
Ee.
Bàbá.
Gbogbo ògo ló yẹ lè rẹ̀.
Bàbá.
Gbogbo ògo, gbogbo ọlá o.
Bàbá.
Gbogbo ògo, gbogbo ògo, gbogbo ògo.
Bàbá.
Gbogbo ọlá, gbogbo ọlá, gbogbo ọlá.
Bàbá.
Gbogbo ògo ló yẹ ọ́ o.
Bàbá.
Gbogbo ògo ló yẹ ọ́ o.
Bàbá.
Ìmọ̀ bá mi yà bàbá fọ́ba ògo.
Ọba tẹ́rẹ̀rẹ̀.
Ó tẹ́rẹ̀ rẹ̀ o.
Tẹ́rẹ̀rẹ̀.
Ee, rẹ̀rẹ̀ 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 kárí
ayé.
Ọba àwọn ọba o, kìnìún ẹ̀yà Júdà. Òbónílé lálejò wo tó nílé máa jẹ. Ìbàrẹ̀, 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 ìbàrẹ̀ o. Ọkọ mi o, ìfẹ́ mi o, olówó orí mi o. Gbogbo ayé mi ni wọ́n fi yàn. Gbogbo ayé mi ni wọ́n fi sìn yàn. Ìmọ̀ bá mi ra bàbá fọ́ba ògo.
Ọba tẹ́rẹ̀rẹ̀.
Ee.
Tẹ́rẹ̀rẹ̀.
Ó tẹ́rẹ̀ rẹ̀ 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 kárí ayé. Mo lè jò ó síwájú fọlọ́run mi ó tó ṣe mí lóore. Tó bá dẹ́wù mi, mo lè jò ó sọ́wọ́ ẹ̀yìn. Mo lè yíká tún yíká òsì fẹ́ni tó ṣe mí lóore. Ìmọ̀ bá mi ra bàbá fọlọ́run mi.
Ọba
Tẹ́rẹ̀rẹ̀ tẹ́rẹ̀rẹ̀ rẹ̀rẹ̀ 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 kárí ayé. Ó kárí ayé o, kárí ayé.
Ọba tẹ́rẹ̀rẹ̀.
Kárí ayé, ó kárí ayé Bàbá mi ọ̀run.
Ìwọ ni Olúwa, Jèhófà, ìwọ ni Olúwa, ọba wa.
Ìwọ ni Olúwa, jagunjagun ṣẹ́gun mi. Ìwọ ni Olúwa, bàbá mi o.
Ìwọ ni Olúwa, Jèhófà, ìwọ ni Olúwa, ọba wa.
Ó ti rìn káàkiri mi ò rí ọba tó dàbí rẹ̀, ìwọ ni o.
Ìwọ ni Olúwa, Jèhófà, ìwọ ni Olúwa, ọba wa.
Ọba mi àdáyébá o, àjọkẹ́ ọ̀run, ìwọ ni Olúwa, àṣàkẹ́ ọ̀run ni.
Ìwọ ni Olúwa, Jèhófà, ìwọ ni Olúwa, ọba wa.
Balógun nílé, balógun lóko, ọba, ọba sọ̀rọ̀ báyẹ̀ ọba. Balógun nílé, balógun lóko, ọba, ọba sọ̀rọ̀ máyẹ̀. Ọba sọ̀rọ̀ máyẹ̀ ọba ẹ̀.
Ọba sọ̀rọ̀ máyẹ̀ ọba.
Ó yá, sọ wípé joy overflows in my life. Sing a new song to the Lord. Joy overflows in my heart. Sing a new song to the Lord. Hey, I will praise your name. I will worship you. Glory, glory, hallelujah. Sing a new song to the Lord. Glory, glory, hallelujah. Sing a new song. Ayérayé, ayérayé o. Ayérayé, ayérayé o. Bàbá mi o, ọkọ mi o, ah, ìrànwọ́ mi o, ayérayé, ayérayé o. Ayérayé làpáta tí mo gbójú o.
Ayérayé làpáta tí mo gbójúlé.
Ayérayé làpáta tí mo gbójúlé.
Ayérayé làpáta tí mo gbójúlé.
Ayérayé làpáta tí mo fi mi lé o.
Ayérayé làpáta tí mo gbójúlé.
Ayérayé làpáta tí mo gbọ́kànlé o.
Ayérayé làpáta
Hey! Ó yá, sọ wípé o ṣe àyè ọpẹ́ yọ. Ìwọ táyé ọpẹ́ yọ fún, mo fẹ́ kó kọrin ẹ̀. O ṣe àyè ọpẹ́ yọ. O ṣe àyè ọpẹ́ yọ o. O ṣe o, àyè ọpẹ́ padà yọ. Ó yá, sóyọ sóyọ, àyè ọpẹ́ padà.
Ayọ̀. Ayé ọpẹ́ padà.
Sóyọ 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 sóyọ.
Ayé ọpẹ́ padà yọ.
Sóyọ sóyọ sóyọ.
Ayé ọpẹ́ padà yọ.
Àní sóyọ nínú ilé rẹ̀.
Ayé ọpẹ́ padà yọ.
Sóyọ sóyọ sóyọ. Àyè ọpẹ́ padà.
Yọ.
If you are there watching me, you are still with me. Type it there, àyè ọpẹ́ yọ fún mi. Ah.
Lórí ọkọ, àyè ọpẹ́ padà yọ. Lórí ọmọ, àyè ọpẹ́ padà yọ. Lórí iṣẹ́, àyè ọpẹ́ padà yọ. Lórí sísùn jíjí, àyè ọpẹ́ padà yọ. Ẹni Ọlọ́run dá sí sóhun ló yege. Àwa tá a wà láàyè àròpẹ́ dá. Ọ̀pọ̀ ló ti sọ ẹ̀mí wọn nù láti January wá. Ṣé báwa náà rẹ̀ o, ẹni Ọlọ́run dá sí o. God bless you, come on now. Ṣe bẹ́yìn náà rẹ̀, ẹni Ọlọ́run dá sí o. Ọ̀pọ̀ ló jáde nílé wọn tó ti sọ ẹ̀mí nù. Ah! Ọ̀pọ̀ ló dájọ́ ayọ̀ sọ́nà tí kò ṣeé ṣe. Ayé mi, ayé ọpẹ́ yọ. Lórí ilé mi, ayé ọpẹ́ yọ. Lórí ọmọ mo níṣẹ́, ayé ọpẹ́ yọ. Sóyọ sóyọ sóyọ, ayé ọpẹ́.
Padà yọ.
Sóyọ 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 sóyọ.
Ayé ọpẹ́ padà yọ.
Sóyọ sóyọ sóyọ.
Ayé ọpẹ́ padà yọ.
Sóyọ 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 sóyọ.
Ayé ọpẹ́ padà yọ.
Sóyọ sóyọ sóyọ.
Ayé ọpẹ́ padà yọ. Ayé ọpẹ́ padà yọ. Ayé ọpẹ́ padà yọ. Ayé ọpẹ́ padà
Sóyọ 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 sóyọ.
Ayé ọpẹ́ padà yọ.
Sóyọ sóyọ sóyọ.
Ayé ọpẹ́ padà yọ.
Sóyọ sóyọ sóyọ.
Ayé ọpẹ́ padà
Sóyọ sóyọ sóyọ. Ayé ọpẹ́ pa.
yọ.
Ìwọ táyé ọpẹ́ bá yọ fún orin yẹn ò tí kàn tẹ́ mi lọ́rùn. Ṣe rí i pé mo ti palu? I want you to think deeply. Ọ̀pọ̀ àwa tí kọ́kọ́ ò ṣe tarí àánú gbà, we are still not praising. Ọ̀pọ̀lọpọ̀ tó bára mọ́tò 35 million tí mọ́tò yẹn ní accident tó dẹ̀ jáde right off, tóun dẹ̀ jáde láyọ̀ àtàláfíà. A ní ṣe mọ́tò yẹn ni ẹ fi mọ́tò yẹn lẹ́ o. Ẹ̀mí tó wà lọ́wọ́ mọ́tò, ayé ọpẹ́ yọ. Thank you, my sister, for making that song meaningful to us. Sister Adeyinka Lashere. Wọ́n jẹ́ ká rí orin yẹn, ó ṣí wa létí, orin yẹn ṣí wa létí gan, ayé ọpẹ́ yọ. So when it comes, just sing it and dance and praise God. Àìmọye ogun tí à ń jà lójú oorun tá a mọ̀ torí pé ó ń jà fún wa ni. Afẹ́fẹ́ ibi fẹ́ lójoojúmọ́, ó sì máa jó, má ti lọ. You are still dancing. Àmọ́ kò kàn wá lára. Ayé ń tafà ní ìṣẹ́jú ìṣẹ́jú, àmọ́ Ọlọ́run ò jẹ́ ó bà wá. Mo ronú mi, mo sọ wípé ààyè ọpẹ́ padà yọ. Are you ready to dance? Wà wá jó dáadáa báyìí. Ṣé pé mo ti stand right? Ààyè ọpẹ́ yọ yẹn. Ìwọ táyé ọpẹ́ bá yọ fún mi tó wà. Thank you, Jesus, for this July edition. I am grateful. It is praiseful. If you are here to share, click, call your friends in. Ìwọ táyé ọpẹ́ bá yọ fún Martin lọ o. Tó ti dúró dáadáa. Ẹ má ti follow mi o. Ẹ yá ṣiṣẹ́ lágàpẹ́lá. Are you ready? Ó ṣe àyè ọpẹ́ yọ. Sing it. Ó ṣe àyè ọpẹ́ yọ. Ó ṣe àyè ọpẹ́ yọ o. Ó ṣe o, àyè ọpẹ́ padà yọ. Lórí ọmọ o, àyè ọpẹ́ yọ. Lórí ọkọ, kí ló wí? Àyè ọpẹ́ yọ. Lórí iṣẹ́ mi, àyè ọpẹ́ yọ o. Ah, ó ṣe o, àyè ọpẹ́ padà yọ. Lórí jíjáde, sọ wípé àyè ọpẹ́ yọ. Lórí wíwọlé, sọ pé àyè ọpẹ́ yọ. Lórí sísùn àti jíjẹ, àyè ọpẹ́ yọ o. Ó ṣe o, ó ṣe o, àyè ọpẹ́ padà yọ. Ó yá, ṣóyọ ṣóyọ, àyè ọpẹ́ padà.
Ayé ọpẹ́ padà yọ. Ayé ọpẹ́ padà yọ.
Ṣóyọ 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 ṣóyọ.
Ayé ọpẹ́ padà yọ.
Àní ṣóyọ ṣóyọ ṣóyọ.
Ayé ọpẹ́ padà yọ.
Ṣóyọ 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 o.
Ayé ọpẹ́ padà yọ.
Ṣóyọ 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 o.
Ayé ọpẹ́ padà yọ.
Ṣóyọ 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 o.
Ayé ọpẹ́ padà yọ.
Orí mi ò dàrú.
Ayé ọpẹ́ padà yọ.
Ayé mi ò bàjẹ́.
Ayé ọpẹ́ padà yọ.
Ilé mi ò dàrú.
Ayé ọpẹ́ padà yọ.
Mi ò yá wèrè o.
Ayé ọpẹ́ padà yọ.
Iṣẹ́ mi ò ṣiṣẹ́ o.
Ayé ọpẹ́ padà yọ.
Èmi ṣóyọ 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 o.
Ayé ọpẹ́
Forever. Hallelujah. Lord, you are good and your mercy is forever. Oh, hallelujah. You are good and your mercy is forever. Hallelujah. You are good and your mercy is forever. Hallelujah. Hey, you are good. You are kind. You are wonderful to me. Daddy, you are good. You are kind. You are marvelous in all of your ways. Láti pín ní ṣe títí mo fi dàgbà. Ìwọ ni mo rí alátìlẹ́yìn mi. Láti pín ní ṣe títí mo fi dàgbà. Ìwọ ni mo rí àtọ́bàjáyé. Láti January, February, March, April, May, June, July. Daddy, you are good and your mercy is forever. Oh, hallelujah. Sọ pé you are good and your mercy is forever. Hallelujah. Hey, you are good and your mercy is forever. Hallelujah. You are good and your mercy is forever. Hallelujah. Ó yá sọ pé máa kọrin ayọ̀ máa rá bàbá máa jó máa yọ̀ fọlọ́run. Ìwọ tó bá mọ̀ọ́rẹ́ tó bá ṣì wà mẹ́ come on. Máa yíká ọ̀tún yíká ó sì forí balẹ̀ fún. Máa kọrin ayọ̀ máa rá bàbá máa jó máa yọ̀ fún. Máa yíká ọ̀tún yíká ó sì Nítorí pé àtẹ̀rẹ̀rẹ̀ kárí ayé lẹ́lẹ́rù níyì o.
forí balẹ̀ fún.
Kábíyèsí Elédùmarè ọba ọlọ́lá. Ògbénu Wúndí Ṣọlá o. Ògbénu Adélébọ̀ ṣògo. Iná jojo ẹ̀rù jojo. Bàbá mi ẹlẹ́yinjú àánú. Àtẹ̀rẹ̀rẹ̀ kárí ayé lẹ́lẹ́rù níyì o. Kábíyèsí Elédùmarè ọba ọlọ́lá. Akọrin ayọ̀ màrá bàbá. Máa yíká ọ̀tún yíká ó sì forí balẹ̀ fún. Àtẹ̀rẹ̀rẹ̀ kárí ayé lẹ́lẹ́rù níyì o. Kábíyèsí Elédùmarè Ah, you are worthy, O Lord.
ọba ọlọ́lá.
Ọlọ́run àgbáyé, you are worthy, O Lord. Invisible God, the miracle worker. You are worthy, O Lord. So worthy, O Worthy, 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 worthy.
You are worthy, O Lord. You are worthy, O Lord.
Ah.
Invisible God, the miracle worker. You are worthy, O Lord.
Olúwa ẹ ṣé. Ah. Hey, you are worthy, O Lord. Akọ̀mátìkà lẹ́yìn o. You are worthy, O Lord. You are worthy, Jesus. Hey, you are worthy, O Lord. Invisible God, the miracle worker. You are worthy, O Lord. Jésù worthy o.
You are worthy, O Lord.
Worthy, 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 worthy o.
You are worthy, O Lord. Invisible God, the miracle worker. You are worthy, O Lord.
Ó kọjá ìmọ̀, ó kọjá òye, oore t'Olúwa ṣe. Ó kọjá ìmọ̀, ó kọjá ìmọ̀, ó kọjá òye, oore t'Olúwa ṣe. Ó kọjá ìmọ̀, ó kọjá ìmọ̀, ó kọjá òye, oore t'Olúwa ṣe. Ó kọjá ìmọ̀, ó kọjá ìmọ̀, ó kọjá òye. Oore t'Olúwa ṣe, ó kọjá ìmọ̀, pariwo, ó kọjá ìmọ̀.
Ó kọjá òye, oore t'Olúwa ṣe. Ó kọjá
Ó kọjá ìmọ̀, ó kọjá òye, lórí ayé mi.
Oore t'Olúwa ṣe. Ó kọjá ìmọ̀.
Ó kọjá ìmọ̀.
Ó kọjá Ó kọjá òye.
Ó kọjá òye.
Oore t'Olúwa ṣe, ó kọjá Ó kọjá Ó kọjá òye.
Ó kọjá ìmọ̀. Ó kọjá ìmọ̀.
Oore t'Olúwa ṣe, ó kọjá ìmọ̀.
Tábà ní àkà látòní dọ̀la, àìkàkà tán níṣẹ́ rẹ̀ bàbá. Tábà ní àsọ látòní dọ̀la, àìkàkà tán lóore tẹ́lẹ̀dùmarè ṣe, torí náà ó kọjá ìmọ̀. Àtòyé mi o, oore t'Olúwa ṣe, alókọjá ìmọ̀, sọ̀rọ̀ sókè.
Ó kọjá ìmọ̀.
Ah.
Ó kọjá òye. Oore t'Olúwa ṣe, ó kọjá ìmọ̀.
Ó yá, sọ wípé títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ̀. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ̀. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ̀. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ̀. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ̀. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ̀. Títí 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 láéláé.
Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ̀. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ̀.
Títí títí ayé.
Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ̀. Ọpẹ́ mi lọ́dọ̀ rẹ̀. Ọpẹ́ mi lọ́dọ̀ rẹ̀. Ọpẹ́ mi lọ́dọ̀ rẹ̀.
Sọ pé ó ti mú mi gbàgbé gbogbo rẹ̀ pátápátá.
Ìbànújẹ́ ìgbà kan.
Bàbá ti mú mi gbàgbé gbogbo rẹ̀ pátá o.
Ìbànújẹ́ ìgbà kan.
Bring it down, bring it down. After today's praise, that's going to be your testimony.
Amen.
Ìbànújẹ́ ìgbà kan ó máa dògbò lọ́wọ́ ẹ. Ohun tí ayé fi ń gàn ọ́, ó máa dẹ̀rí o. Ó dá mi lójú. Ẹ̀gàn táyé sọ pé kò lè kú ò láyé ẹ. Ṣóun ló máa gbé fún testimony o. Ìwọ tó bá nílò àánú, máa bọ́lọ̀ ń sọ̀rọ̀. Ìyìn yìí o kò máa gbọ́dọ̀ lọ lásán. Nítorí lẹ́yìn ìyìn, ìyanu máa ṣẹlẹ̀. Èyí o kò lè jẹ́ exception. Sáré kọrin ṣe báyìí, dúró dáadáa. Ṣé o ti dúró? Mo fẹ́ kó kọrin ìdánilójú yìí. Are you ready? Sọ pé mo tẹ̀síwájú lọ́nà náà, mo gòkè sí i lójoojúmọ́. Mo gbàdúrà bí mo ti lọ, Olúwa jọ̀ọ́ gbé mi. Ìwọ tó o bá kọ́ kọ́ jọ, please sing that song. Okay, let me sing it in English. I'm pressing on the upward way, new white and gray, me every day, still praying hard, power bound, Lord, plant my feet on higher ground. Lift me up and let me stand. My faith on heaven stable land, higher place than I found. Lord, plant my feet on higher ground. Olúwa jọ̀ọ́ gbé mi sókè, fà mí lọ sí ibi gíga, àpáta tó ga jù mí lọ. Olúwa jọ̀ọ́ gbé mi sókè. Mo róye, mo róye. Ah, bí mo ti wọnú August lọ, kí ló rí? Mo róye o, mo róye. Mo róye o, mo róye. Wéré ayọ̀ ń bọ̀ lọ́dọ̀ mi.
Mo ti róye.
Ọjọ́ ìbú.